Ìjà ó ti bẹ̀rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Èkìtì báyìí o, lórí ìgbésẹ̀ tí wọ́n ní gómìnà Abíọ́dún Oyèbánjí tó ń gbé lórí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀ṣọ́kòmọ́lẹ̀ Ẹkùn Ọkọ̀ Òkè, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn ọmọlẹ́yìn Fáyọ̀ṣe kan ní gómìnà Abíọ́dún Oyèbánjí ló ń kó ipò fún, tí kò sì rántí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC táwọn jọ wà nínú ẹgbẹ́, táwọn ṣiṣẹ́, táwọn jìyà fún. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn àgbà APC ìpínlẹ̀ Èkìtì lábẹ́ alága wọn, lábẹ́ olùdarí wọn, ìyún ọmọọba Adérọ́bàkí Adélẹ́yẹ, ìtàn fi síta fún àwọn oníròyìn, ìná ló ti jẹ́ kó di mọ̀ pé ó jẹ́ kàyéfì ńlá pé gbogbo àwọn èèyàn tí gómìnà Abíọ́dún Oyèbánjí yàn sípò báyìí, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ló wá pọ̀ báyìí nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùrànlọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní àwọn ọmọlẹ́yìn Fáyọ̀ṣe tó wà nínú ìjọba ẹ̀ báyìí kò lóǹkà, tí wọ́n sì ní àwọn ń ké sí àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú APC láti Àbújá lókè láti pe Bíọ́dún Oyèbánjí pé kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, nítorí pé ìwà àfibiṣú olóore àti pé ìwà tó ń wù, ìwà pé èèyàn ń gbàbọ̀dè, èèyàn ń bá àwọn alátakò ṣe ọ̀rẹ́ kọ̀kọ̀ ìní àwọn kà sí. Ṣùgbọ́n ọkọ̀rọ̀ ètò tutù, alukoro ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Dípẹ̀, ó mà fún wọn ní èsì ní kíákíá. Oníṣẹ́ rí gómìnà Oyèbánjí ti sọ̀rọ̀ tipẹ́, ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba tóun yóò ṣe ìjọba àṣọ̀kan ni, àti gbogbo àwọn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, yálà wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú òun tàbí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú òun, ìlòyìn yóò fàmúra láti jọ ṣe ìjọba papọ̀, nítorí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀, àti wípé ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà níwèrè. Tó sì ní gbogbo èyí náà ni gómìnà Abíọ́dún Oyèbánjí hù níwà tó fi ń sọ fún káwọn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ìpè kí wọ́n mú àwọn ọmọlẹ́yìn wọn wá láti jọ ṣe ìjọba èyí tí ò ní jẹ́ kí ẹlẹ́yàmẹ̀yà, ìjà òṣèlú tàbí wàhálà kó máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì rárá àti rárá.